Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan. Onídùúró mi ẹ ṣé, onídùúró mi ẹ ṣeun, ayérayé ẹ ṣé, bàbá mi ẹ ṣé, ọkọ mi ẹ ṣé, ọjí kan lù kan pa ẹ ṣé, ọ̀pá kan wò kan yè, gbanigbani tí a sáyà, Ọlọ́run tó dúró nílé olódì mi, onídùúró mi ẹ ṣé, àrí ìró àlá ẹ ṣé, olùtùnú mi ẹ ṣé, olùbá àdámọ̀ràn mi ẹ ṣé, Ọlọ́run mi tí ń ṣọ́ mi tí ń pa mí mọ́ bí ẹ̀yìn ojú ẹ ṣé. Mo ní bójé ènìyàn ló dúró ni wọ́n sì ti máa sọ̀rọ̀, bójé ènìyàn ló dúró ni wọ́n sì ti máa gàn pa, bójé ènìyàn ló dúró ni wọ́n sì ti máa fi mí ṣẹlẹ́yà. Wọ́n pé láláìsí àwọn kò lè sí èmi. Bàbá mi gbanigbani ni, akọni ẹlẹ́rù, igi lẹ́yìn ọgbà mi, onídúró mi ẹ ṣé, onídúró mi ẹ ṣeun, mo mọ̀ wá gbé ọ̀gá ni, sáà mọ́ tọ́jú mi lọ, wọ́n mọ̀ yàn ní lójoojúmọ́. Kábíyèsí Olódùmarè, gbanigbani tí a sáyà, ọ̀rọ̀ mọ́ níṣẹ́ fàyàtì, onídùúró àgbà ńlá, Ọlọ́run tó ń dúró níbi tí wọ́n ti ń dáná ọ̀rọ̀, ìwọ ni mo gbé e fún. Ọlọ́run tó ń dúró nígbà téèyàn bá yọwọ́, nígbà àwọn ọ̀rẹ́ bá sọ wípé àṣemọ́, ṣùgbọ́n ìwọ ló ń dúró lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ìwọ náà ni mò ń kí tí mò ń kí lóòrọ̀ ìní, tí mò ń sọ pé ẹ ṣé, tí mò ń sọ pé bó jẹ́ èèyàn ló dúró, wọ́n sì ti máa sọ̀rọ̀, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ̀ ń dúró lójoojúmọ́, ẹ ṣé o, mo gbé e fún yín lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ẹ jẹ́ ká jọ máa gbé e fún Olódùmarè. Gbogbo yín tẹ́ ti darapọ̀ mọ́ wa lórí ètò ìjíròrò òwúrọ̀ lóòrè ní lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ Ayọ̀lúwa Ṣọlá fún mi, aláṣàkẹ́tì gbọ̀ngàn tó kọ́ mọ̀. Ẹ sì mọ̀ pé tí bá ti dé sórí ètò báyìí, àá èmi nìkan kọ́ ni máa ń wá. Ẹyẹ kì í fò kó fi àpá kan fò. Èmi àti ẹ̀kejì mi náà làjọ dé sórí ètò lénìí. Bẹ́ẹ̀ dẹ̀ rèé, àlejò wa náà tá a máa bá sọ̀rọ̀, àwọn náà ti wà nínú ilé àgọ́dọ̀ pẹ̀lú wa, wọ́n wà ń kalẹ̀, wọ́n wà ń digbí. Tásìkò bá tó, ẹ máa rí ojú tiwọn. Èkejì mi, ó yá, báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yìí?
Ọlá, ó ti sọ dáadáa.
Àwọn sọ dáadáa náà ni.
Pé ọba tó ń dúró.
Bẹ́ẹ̀ ni.
Nígbà táwọn ọ̀rẹ́ bá sọ pé ó ti sú àwọn, àwọn ò ṣe mọ́.
àwọn ò ṣe mọ́, Táwọn ò lè dúró mọ́.
Onídùúró tí ò ti ro, kò ti ro rí.
Kò bend down.
Kò ṣe báyìí, kò ṣe báyìí, kò ní ó ti pẹ̀lú gbogbo àìṣedéédéé wa, ó máa dúró ní ṣá.
Pẹ̀lú gbogbo gbogbo wàhálà wa.
Lábẹ́ bó tilẹ̀ wù kó rí, ká sọ pé wọ́n tiẹ̀ ti sú wa gan, àyàn ń gbàdúrà gbàdúrà, kò ṣe kínní, ó dúró síbẹ̀ náà.
Ó máa dúró ni.
Bàbá, a gbé fún yín.
A gbé fún un.
A gbé fún yín, ẹ máa jọba lọ. Èyí la fi ń kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàbọ̀ sí àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lówùúrọ̀ yìí. Ẹ mọ̀ pé lákọ̀tún lákọ̀tún lètò yìí. Tẹ́ ẹ bá ti rí ọlá, ẹ ti ráyọ̀.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ ẹ bá ti ráyọ̀, ẹ ti rọ́lá. Tẹ́ bá sì ti ń rí ojú méjèèjì, kẹ́ ẹ mọ̀ pé ẹnì kẹta wa tó jẹ́ àwọn àlejò wa, bí olùtùnú lọ́lọ́run máa ń fi wọ́n ṣe, bí olùkọ́ni, olùtọ́ni lọ́lọ́run máa ń fi wọ́n ṣe, torí ẹ̀kọ́ máa ń pọ̀ tá a máa ń kọ́ ní ara wọn. Ẹ bàbá, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ ṣe ràn wá lọ́wọ́. Ẹ̀yin náà lè ń jẹ́ ká máa ṣe kó máa bọ́ sójú ẹ̀ bí ipa àmọ́ ṣe. Ẹ̀yin la látìlẹ́yìn wa, ẹ̀yin lè ń dúró fún wa. Bákan náà là ń kí gbogbo àgbààgbà nílẹ̀ Yorùbá wa pátápátá. Gbogbo yín pátá la kí o, ẹ ò ní dàgbà àyà, àwa náà ò ní dánmọ̀ ṣẹ́ mọ́ yín lọ́wọ́. Gbogbo àgbààgbà sọ̀rọ̀sọ̀rọ̀, gbogbo yín náà la kí o. Ẹ̀yin ti fi yá, ẹ ti fi rà, ẹ jẹ́ kójú àwa náà ṣe.
Káwa náà fi yá, ká fi rà, ká fi tọ́, ká fi ṣohun rere. Wọ́n ṣe mọ̀ yín káàkiri gbogbo àgbáńlá yé, kí wọ́n mọ̀ àwa náà dáadáa.
Bẹ́ẹ̀ ni, ó di dandan.
Tá a bá sì ń sọ létí àwọn èèyàn, kó máa dùn mọ́ wọn.
Ó máa dùn sí.
Bó ṣe ń dùn mọ́ yín, ó máa powó wọlé, kí àkáǹtì wa ó máa ga sí i.
Bẹ́ẹ̀ni.
Ẹ káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ẹ̀kan.
Ká máa rántí àkáǹtì wa.
Ah, ká máa kó máa dún, kó máa blink, kó máa blink. Yétúndé Adéyẹmọ yín rèé, ọmọ wọn lóńdó, Oǹdó òkè àgbẹ̀ àkókò nílé bàbá tó bí mi lọ́mọ. Èmi lọmọ àgbógbòmọjà, ọmọ àtòrí ìlẹ̀kẹ̀ dólùkù Ọ̀yọ́, ọmọ wàá, ọmọ wò, ọmọ wàwà wowó. Bẹ́ẹ̀ bá dókè àgbẹ̀ lóńdó, ẹ bèrè ilé bàbá tó bí mi lọ́mọ, Dúdú Yẹmí, aya wọn ló mú Èkìtì. Ẹ̀yin tèmi, ẹ mẹ́jọ, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò náà.
Ó dà ẹ, wọ́n ní ẹ̀mẹ̀ǹjọ gbogbo yín.
Èdè Oǹdó ni.
Gbogbo yín.
Èdè òkè àgbẹ̀.
Gbogbo yín lóńdó. Ẹ rán ọmọ yín bó ṣe ń glitter.
Ọlọ́run ni ìyá mi.
Ó ń glitter.
Àwọn ará ọ̀run wà gan-an, orí wọn ta pé ṣé ìyàwó wa rèé, ìyàwó wa rèé, lójú ṣe rekete ní gbogbo ẹ̀.
Ó ń glitter.
Ah, uncle mi, mo tún gbé fún yín láàárọ̀ yìí, ẹ kú tọ́jú.
There you go again.
Ìjẹ̀bú ń ṣe nǹkan.
Ẹ jẹ́ ń jó.
Ìjẹ̀bú ẹni tí ó dùn wọ́n kò forí sọlẹ̀ kókó sí ṣáláńgá.
Má jẹ́ ń jẹ aláṣẹ, má ṣe ń jẹ alájẹsẹ́. Ìwọ ló sọ bẹ́ẹ̀.
Ẹ àwọn Ìjẹ̀bú, olówó Ìjẹ̀bú.
Ìwọ ló sọ bẹ́ẹ̀.
Gbogbo owó Ìjẹ̀bú tó ń ta sánsán yẹn, ara ọlá ló wà.
Ó dáa, wọ́n ti sọ bẹ́ẹ̀ àti gbọ́ bẹ́ẹ̀. Ẹ sọ pé ká ní pé.
Àti wípé.
Ní báyìí, ọ̀rọ̀ ọmọ kékeré tá a máa fi ṣíra wa létí lóore ní òun náà ni màá pè àkúrẹ́ ní má ṣíwájú ẹlẹ́ẹ̀ẹ́dẹ́ pé ẹ̀ẹ́dẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwa èèyàn, tàbí kí n sọ pé àwọn èèyàn, wọ́n fẹ́ràn láti máa ṣíwájú ẹlẹ́ẹ̀ẹ́dẹ́ pé ẹ̀ẹ́dẹ́gbẹ̀ tó fẹ́ pè. O mọ̀ bóyá 2500 ló fẹ́ pè, o mọ̀ bóyá 600 ló fẹ́ pè, ẹ mọ̀ bóyá 700 ló fẹ́ pè. Ìwọ á ti tọ́ síwájú.
Bí ẹni tó fẹ́ sáré máa kọrin ṣáájú vocalist.
Ó túmọ̀ sí mọ̀jẹ́ ọ̀yà mọ̀mọ́ bẹ́ ẹni gbogbo ibi tó bá ti bára ẹ̀ pátápátá. Nǹkan wọ́n sọ wípé n tó yẹ ọmọlúàbí òun ni pé ní gbogbo ibi tó bá ti bára ẹ̀, kó mọ ìwọ̀n ara ẹ̀.
Tó rọra kó mọ̀, kó ṣe bí ẹni pé òun ò mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Pàápàá jùlọ níbi tí ó bá ní ọ̀gá, táwọn àgbàlagbà bá wà, táwọn onímọ̀ bá wà, má sáré sọ pé, "Ah, èmi náà mo mọ̀."
Tán wà. Àwọn Yorùbá sọ̀rọ̀ kan wá ní àwọ̀lú má tẹ̀, ìwọ̀n ara ẹ̀ ló mọ̀.
ìwọ̀n
Ní gbogbo ibi tá a bá ti bára wa pátápátá, ìmọ̀ wọn ara ẹni ó dáa.
Òun ló jọba jù.
Ó ṣe pàtàkì nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ló yẹ kán ti rí ẹni ràn wọ́n lọ́wọ́, ṣùgbọ́n àìmọ̀ wọn ara wọn, ẹ débì kan, ò tiẹ̀ tí ì wojú ilẹ̀, ò tiẹ̀ tí ì mọ bó ṣe ń lọ ń bí, ò ti ní ìwọ bákan báyìí mo ṣe jẹ́ o, tọ̀hún mo jẹ́ o, gbogbo ayé gan sì ti ń fi ojú.
Zero zero ló máa ń bá dé fún mi.
Zero ló dẹ̀ bá dé.
Mo wà láwùjọ àwọn lọ́gàálọ́gàá kan ní ọjọ́ kan láìpẹ́ yìí náà ni, àwọn ọ̀gá lọ́gàá, àwọn ọ̀gá lọ́gàá sọ̀rọ̀sọ̀rọ̀ ni. Ṣé mo industry yìí náà, ó máa gba ọmọ kékeré, ó máa gbàlejò. Ọmọ ọ̀dọ́mọkùnrin yìí náà ṣàráyé àti darapọ̀ mọ́ wọn.
wọlé síbẹ̀.
Òun náà ń bá wọn jẹ, òun náà ń bá wọn mu. Èèyàn kan wá wà níbẹ̀ tó máa ń sùn jálá. Ìyẹn iṣẹ́ ẹ̀ ní ọ̀gá ni nídìí ẹ̀, ó lè sùn odidi ọ̀sẹ̀ kan. Bó ṣe Bó ṣe gbóhùn sókè báyìí ni ọmọ kan náà ìyẹn kàn ṣe báyìí, ìyẹn náà ló bá èèyàn kan láti wájú kan ní dákẹ́.
Non-stop. Ní tí bí bá sáré gbà. Gbẹ́nu lọ.
Ọmọdé wo ló ń sọ̀rọ̀ níbẹ̀ yẹn nígbà tí ọdẹ fúnra rẹ̀ wá?
Ọmọdé tí ò tí ì gbólóhùn.
Gbogbo ohun tó fẹ́ sọ pátá Parẹ́ mọ́ kò tiẹ̀ wá, kò wá ráyè láti display talent yẹn.
ó máa parẹ́ mọ́ nǹkan. Kí la wá ń wí pé kéèyàn má ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́ máa pè ẹ̀ẹ́dẹ́gbẹ̀ẹ́dọ́gbọ̀n, ó ṣàfẹ́ kán mọ̀ pé wọ́n náà lè sùn jàlá.
Wọ́n dẹ̀ sì máa mọ̀ tó bá ní
Wọ́n mọ̀ tó bá mú sùúrù, tó bá fara balẹ̀.
Fún ọdẹ láyè kó pidán ẹ̀.
Kó tiẹ̀ wò ṣe.
Kó wò ṣe.
Wọ́n ní ojú tó bá farabalẹ̀ báyìí
gidi gan ló máa rí mú òun mò ń wò yìí.
Kó dẹjúlẹ̀ báyìí, kó wò ṣe ayé, kó wò kó kèkí náà ṣe ń ṣe ń bì í, bóyá wà tiẹ̀ tún gbọ́ àwọn ẹ̀sà tó tún máa kún ìwọ̀nba tó o ti mọ̀. Èmi fẹ́ràn láti máa ṣe kinní yẹn lọ́pọ̀lọpọ̀ ìgbà.
Òun là ṣe dúró.
Nítorí níbi tó bá ti rí mi, bá ti rí ibi táwọn àgbàlagbà dúró sí báyìí, màá sì rọra ṣe báyìí.
Ó wà ń bẹ̀ Ara lẹ́kẹ́ sí kọ́nà, a máa mú lẹ́yọ kọ̀ọ̀kan, ó máa wà ní oblongata àbí kí náà.
Bọ́n bá ní Bọ́n bá ní ọmọ ta ló tún kù tó tún mọ̀rọ̀ sọ, bá pé àpọ̀mọ̀ sí i.
Kò mọ̀ sẹ́ni mọ̀rọ̀ sọ ń bì ìwọ̀nba ilé ìtẹ́ ti sọ yìí náà mọ̀ ni.
Ọ̀rọ̀ màá ló ti kúnlẹ̀ yìí, kí ló tún kù tá a tún fẹ́ sọ?
Ó sì jẹ́ di orin náà bẹ́ẹ̀ bá ní ta ló tún kù tó tún lè kọrin nípa orin kẹ̀ níbi tẹ́yìn wà tẹ́ ẹ ti ń kọrin.
Ọjọ́ tán bá wá gbé ẹ sórí àga yẹn, wàá wá rí nǹkan sọ. Gbogbo èyí tó ti gbájọ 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 gbá àwa kún àwọn ní ẹ ṣọmọ yìí ní adúrú tó tó ìlọ́pọlọ ara gbogbo àwọn àgbààgbà tó ti farabalẹ̀ náà
Nítorí pé o ti gbàjọ, o ti kẹ́kọ̀ọ́. Gbogbo ọjọ́ tó nu tá à ń ṣe lóore ni òun náà ni pé ká má máa ṣíwájú ẹlẹ́ẹ̀dẹ́ pé ẹ̀ẹ́dẹ́gbẹ̀ tí wọ́n fẹ́ pè. Ẹ jẹ́ kí ẹlẹ́dẹ̀ tó fẹ́ pé ẹ̀ẹ́dẹ́gbẹ̀ tó fẹ́ pè, ẹ jẹ́ kó pè é fúnra ara ẹ̀ ná. Tó bá wá di àsìkò tí ẹ̀yin fẹ́ pé ẹ̀ẹ́dẹ́gbẹ̀ẹ́dọ́gbọ̀n tiyín àbí ẹ̀ẹ́dẹ́gbẹ̀fà tiyín, ẹ lè rí àwọn èèyàn tí wọ́n máa bá yín ké ìbò sí tẹ̀sí máa jọ máa jó. Ó lè tójú ìrọ̀rùn lẹ́wà lórí Kaftan Television Yorùbá tí orin wo ló fẹ́ ká lọ wò nílé náà ká fẹsẹ̀ rájò?
Ọlá, orin ọ̀rọ̀ kan tó sọ ló jẹ́ ìrántí orin kan, orin ẹ̀kan, gbé f'Olúwa, gbé fún.
Gbé fún a gbé fún ò sì sí nínú fọ́nrán.
Olúwa ní ká wá.
Ò tí ì sí nínú fọ́nrán. Ókè, ká lọ wá orin kan ṣá ká fi fẹsẹ̀.
Àwọn orin àwọn bàbá wa kan kọrin ọgbọ́n ìmọ̀ àtòyè.
Ọgbọ́n àtòyè sọ̀kalẹ̀ wá.
Bàbá wa wo ló kọrin yẹn o? Ṣé bàbá wa olóògbé yìí kọrin?
Ẹ dà pé Dayọ̀ Kújọrẹ̀ náà.
Dayọ̀ Kújọrẹ̀, Dayọ̀ Kújọrẹ̀.
Ó dà, wọ́n ní ká lọ wo orin Wonder Dayọ̀ Kújọrẹ̀ ká fẹsẹ̀ rájò lé.
Olóògbé.
Olóògbé.
Wonder
Olóògbé àwọn bá mi dáadáa.
Ọ̀run rè o.
Ọ̀run rè.
Ìtẹ̀fílẹ̀ náà ni ọ̀pá rẹ̀ yìí.
Bẹ́ẹ̀ ni
Ní ọ̀parun yìí.
Kò lè parun.
Láéláyé, láyé.
Ó dé àká fẹsẹ̀ rájò ní tá bá padà dé ká wá tẹ̀síwájú náà tá a sọ bẹ́ẹ̀ dẹ̀rẹ́ àwa àti àlejò wa náà làjọ máa dé. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa lórí ètò lórí ẹni, èmi àti èkejì mi náà lájọ wà lórí ètò. Bẹ́ẹ̀ dẹ́rẹ́ ṣe rí àlejò wa tí a jọ máa sọ̀rọ̀, àwọn náà ti darapọ̀ mọ́ wa lónìí. Ìyá wa, sister mi pàtàkì pàtàkì.
Àwọn gangan ló yẹ ká máa pè lólójú edé.
Ó ga, ó ga jù.
Olójú edé tó máa ń pè mí yẹn ṣẹ̀ṣẹ̀ dé ni.
Wọ́n ṣẹ̀ dé ni, wọ́n ṣẹ̀ wà lé ni.
Ẹ tó bá ń gbọ́ "the beautiful ones are not yet born."
Yet Born.
Táwọn kan bá ń sọ pé "Ah, ẹ beautiful, ẹ beautiful," àpẹẹrẹ the beautiful ones are not yet born.
Is born ni, àpẹẹrẹ is born.
Lẹ́yìn tí wàá bọ́ọ̀nù báyìí.
Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan.
Ẹ ṣé gan ni ma, ẹ ṣé o.
Ó yẹ ká tún fún wọn lórúkọ ni pé Adúmáadán.
Bẹ́ẹ̀ ni, Adúmáadán.
Àlejò wa Adúmáadán.
Black and shine.
Ẹ ò, àwọn aráalé ti rí ojú yín, ẹ bá mi dárúkọ yín fún àwọn aráalé.
Ẹ̀yin aráalé, orúkọ mi ni Olúfúnmi Peters.
Olúfúnmi Peters.
Olúfúnmi Peters.
Orúkọ òyìnbó nìyẹn.
Our own Olúfúnmi Peters.
Peters.
Ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò.
Ẹ ṣé gan ni àtọkùn.
Ẹ jẹ́ ń ṣe báyìí, irúfẹ́ àwọn iṣẹ́ wo ni Olúfúnmi Peters máa ń ṣe?
Akọrin ẹ̀mí lèmi. Lẹ́yìn akọrin ẹ̀mí, iṣẹ́ akọrin ẹ̀mí tá à ń ṣe, a dẹ̀ tún máa ń ṣe iṣẹ́ òwò ṣíṣe, that's business, and a tún máa ń gbìyànjú láti ran àwọn tó ń talé, tó ń talẹ̀ lọ́wọ́ láti bá wọn ṣe little adverts níwọ̀nba táwa bá lè ṣe bẹ́ẹ̀.
Tẹ́ lè ṣe. Ó dá, ẹ jẹ́ àṣẹ báyìí. Wọ́n ní akọrin ẹ̀mí, gbajúgbajà akọrin ẹ̀mí kan gbòógì lára wọn náà ni àlejò wa jẹ́. Ẹ jẹ́ àṣẹ báyìí ná. Ẹ ní akọrin ẹ̀mí ni yín, ẹ ń bá wọn talẹ̀, ẹ ń bá wọn talé, àwọn tó wà into real estate, ẹ ń ṣe little little advert fún awareness fún wọn with your own brand, ẹ tún ṣe òwò. Irú okòwò wo lẹ máa ń ṣe? Ṣaṣọ lẹ máa ń tà ní àbí bàtà?
A ní segments oríṣiríṣi, like a ní stores, like provision stores tá a máa ń ṣe, like wholesales and retails. A dẹ̀ máa ń ṣe ti aṣọ tẹ̀sọ̀ yìí náà, àfẹ́ pé wà nínú ẹ̀mí, So a máa ń ṣe ti aṣọ wíwọ̀.
Mo wà nínú ẹ̀mí.
A dẹ̀ tún máa ń ran àwọn fashion designers lọ́wọ́ láti design styles and so those are the things tí a ṣáà máa ń ṣe ṣá.
Ibi tẹ́ ẹ lọ yẹn.
Ẹ wà.
Ó túmọ̀ sí pé ẹ ní Ẹ wà creative.
Ẹ kọ́ design àbí?
Creative, ọ̀rọ̀ yẹn nìyẹn.
Ṣé Ẹ máa yà á sórí pépà ni?
Mo máa ń bá wọn yà á.
Máa sketch.
Ìgbà míì máa sketch, ìgbà míì kẹ̀dẹ̀ máa ó ní bó mi ṣá máa ṣe
Bá wọn gbé lẹ̀.
Gbé sílẹ̀ pé why tó ṣe máa ṣe báyìí, jẹ́ ká try ẹ̀ báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, jẹ́ ká rí bó ṣe máa
Tẹ́ ẹ ṣe ṣe báyìí.
Tó dẹ̀ ń powó.
Tó dẹ̀ ń powó.
Fantastic.
Wọ́n máa sanwó fún iṣẹ́ ọpọlọ tẹ̀yìn fẹ́ ṣe.
Ẹ àwọn kan ń san, but ẹni tó ń ṣe, ẹni tó jẹ́ gẹ́gẹ́ bí ẹni tó ń design aṣọ fèmí sí, òun rí bí àǹfààní ni.
Fẹ́yìn.
So most of the times tó bá ṣe aṣọ fún mi, ó máa fi ń gba a whole lot of customers pé, ah, aṣọ tí Olúfúnmi tún ṣe ń sìn rèé o, ok o, tó bá fi máa display and everything, àwọn.
Ẹ̀yin ò wá wò pé Olúfúnmi lè go into that fashion business?
Mo rò bẹ́ẹ̀, mo actually rò, but mi mọ̀ bóyá mo máa ní time.
Kẹ́ Olúfúnmi máa ṣe ready to wear.
Yes, mi timing ni, because ẹ mọ̀ pé ọmọ wà by the side, family wa, ọkọ wà, àwọn ń fà wá dá mi lóhùn, iṣẹ́ ìránṣẹ́ wà, ń fà wá dá mi lóhùn, àwọn ọmọ náà, ẹ understand?
Iṣẹ́ ìránṣẹ́ wà.
So pẹ̀lú gbogbo èyí tí mo ti ń ṣe already, like ọ̀rẹ́ mi kan ló sọ fún mi pé, ah, o lè o máa ń o mú oúnjẹ sè, o ṣe gbọ́, o ṣe, why not go into cooking and kí n tún lọ sí.
Ẹ̀bùn pọ̀.
So I was like, ah, mélòó ni mo fẹ́
Ẹ̀bùn pọ̀ ni.
ṣe
ṣe Olùgbọ́ other things tó ń ṣe ìṣìfilẹ̀ apart from orin, pé other things tí mo ń ṣe, kí n ṣìfilẹ̀ for that, kí n go into cooking and everything, pé ìyẹn gangan òun rí i pé ọ̀nà wà bẹ́ẹ̀.
pọ̀.
Mo ní, ah, mi ì mọye mélòó tí máa ṣe, because naturally nígbà tí mi ì ṣe other business sí papọ̀ mọ́ orin ṣíṣe, mo notice pé mo wà more focus.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ yẹn ti ń yé yín sìn. So mo ní sọ mo wà more focus than nígbà tí other things ti ń fà mí síbí, eléyìí ti ń fà mí, so concentration yẹn ti wà a little bit
Ó ń yé mi. Eléyìí ti fà yín lápá bí, eléyìí ti fà yín lápá bí.
Divided.
Divided. So kò jẹ́ kí n really ní much force yẹn tí mo ní mọ́. So ìsìn mo ṣe yẹn tún wò pé wò ló iṣẹ́ ìpele lè, so I just have to use my sense.
Kí n dáhùn
Ẹ gbọ́dọ̀ fi pè ṣeré.
So I have to use my sense pé mi gbọ́dọ̀ jẹ́ kí other things kó fà mí.
Kó di báyìí.
So that's
Ẹ kò ṣe takuntakun, Ọlọ́run máa ràn yín lọ́wọ́.
Àmín.
Ẹ jẹ́ a ṣe báyìí, a sì máa tún sọ̀rọ̀ lọ sí apá abẹ yẹn náà díẹ̀díẹ̀ tí àsìkò bá gbà wá láàyè, tí oúnjẹ yẹn tán fi sọ pé ẹ mọ̀ sí òun, nǹkan kan ló ṣáà máa ṣẹlẹ̀.
Nǹkan ló máa ṣẹlẹ̀ tó fi lè ní kẹtí wàá mú lọ́kùnkúndùn tó wàá máa pawó wálé.
Nǹkan kan lá ṣẹlẹ̀. Ẹ jẹ́ ṣe báyìí, Olúfúnmi Peters, tẹ́ ẹ̀ tí ń kọrin ẹ̀mí, ó tó bí ọdún mélòó sẹ́yìn?
Ah, professionally, a ti máa wọ kíní bí 8 to 9 years.
Tẹ́ ẹ ti mú lọ́kùnkúndùn.
But pé tíyàn ti ń ṣe, táyé ti ń mọ̀, pé táwọn few people ti ń mọ̀ pé, ah, mò ń kọrin o, ah, mo lẹ́bùn orin o, ìgbà o, ah, a ti máa wọ, ṣé kò ní ti máa wọ like 2.5 decades.
Bí 25 years.
Like
25 years.
Yes, because iṣẹ́ tá a bí mi mọ́ ni. Mo gbọ́njú mọ̀ pé mo ń kọrin láti ìgbà yẹn. Mo rántí ìgbà kan tó yẹ pé wọ́n máa ń gbé mi gun orí podium ni tí n bá fẹ́ minister láwọn crusade grounds lọ́mọ kékeré. I was still in children choir tó yẹ pé wọ́n máa gbé mi gun orí stage. So gbogbo period yẹn gan, mo máa ṣe rántí pé, wow, Ọlọ́run ò tóbi lọ́ba, because kò sí phobia yẹn bẹ́ẹ̀, kò sí, and I will still hold the mic, máa kọrin with full kíní pé, ah, no,
Sẹ́rù,
Confidence.
With confidence. So àtìgbà yẹn gan lẹ̀gbọ́n mi kan ti pè mí, tán ti sọ fún mi ní pé, wá, eléyìí ó fẹ́ wọ school, ó fẹ́ lọ sí school, ó fẹ́ ṣe gbá, ó fẹ́ ṣàwò yìí, why not go fully into music?
Music, wow.
Pé so gbogbo gbà yẹn, èmi sì kéré, kò tí really yé mi, because mi feel pé nǹkan tí mo fẹ́ fi ṣiṣẹ́ Because it wasn't as if ìpè yẹn mo ti mọ̀ ní
Ṣiṣẹ́ ṣe nìyẹn. Téèyàn dẹ̀ ní àwọn òbí tó máa gbéyàn kiri.
Kò sí pé bí a mo ti mọ̀ ní that tender age pé ìpè kan wà pé o gbọ́dọ̀ jẹ́ iṣẹ́ Olúwa, o gbọ́dọ̀ ṣe gbá. So èmi kàn rí as fun. Mo dẹ̀ rí pé mi kàn kí n ṣe, mo rí pé mo máa ń wọnú ẹ̀mí ṣe most of the time tí mo bá ń kọrin gbà yẹn, mo máa rí pé mi ń ríra mi ní ibi tí mo wà yẹn mọ́. So ẹ understand, so ó máa dàbí pé mo ń gbé mi lọ sókè or something. So gbà tí mo ti ń rí bẹ́ẹ̀ yẹn ni àwọn tó notice, tó ń lóye tí ń wò pé, no, there's something about nǹkan tọmọ yìí ń ṣe, there's no something. So ìgbà tí Ọlọ́run dẹ̀ máa ní àsìkò tó, so èmi náà mọ̀ pé mi níbi sá sí, because iṣẹ́ yìí kì í ṣe iṣẹ́ tó yẹ pé èèyàn lè kàn tó bọ̀ máa ní o fẹ́ sá.
Ti tó.
Ọlọ́run máa mọ bó ṣe máa mú ìsídà kó máa block àwọn
Bẹ́ẹ̀ni, ó máa he.
Á mú ẹni iṣẹ́ ìwọ̀kẹ̀.
ó máa block ẹ̀, so you just, oh, ní choice, just have to. So that's it, my.
Ẹ jẹ́ ń béèrè lè ná, kí wá ní àwọn àpẹẹrẹ tẹ́ ẹ rí níbi, ṣé 15 years lẹ pé àbí 10 years? Ok, ní 9 to 10 years.
8 to 9 years Professionally, yes.
Eight to 9 years. Kí ni àpẹẹrẹ tẹ́ ẹ rí ní 8 to 9 years ago yẹn tẹ́ ẹ fi mọ̀ pé ẹ ti wá mú iṣẹ́ orin professionally?
Ìkíní ni pé mo sọ̀rọ̀ kan láìpẹ́, mo ní tí Ọlọ́run bá pèèyàn, téèyàn ò bá jẹ́ ìpè.
Bẹ́ẹ̀ni.
Àkọ́kọ́, ó láwọn kọ̀ọ̀kan tó máa ranjú mọ́ ẹ tó máa fi wò pé kí ni, kí ló ń jẹ́ ìpè mi ìfẹ́. Ẹ wo gbogbo pastors tó wà ń tàn sí, kì í ṣe gbogbo wọn ló ń really fẹ́ ṣiṣẹ́ pastor, tó ń fẹ́ ṣiṣẹ́ ìránṣẹ́ yẹn. But the only reason tí púpọ̀ nu wọn ṣe ń ṣe ni pé Ọlọ́run fi tìpátìkùkù ó fi mú púpọ̀ nu wọn. Ìmí inú ó lè jẹ́ billionaire ní tẹ́lẹ̀, ó lè jẹ́ millionaire, táwọn náà wá sọ ẹ́ di thousandaire tó tẹ̀ rí ṣe mọ́ tó, you understand? So ọ̀ ní need àti sọ fún ẹ. So tó bá ẹni tó bá ní ìpè lórí tọ́lọ́run bá fún, tètè yield, Because nígbà tó bá máa fi dípọ̀ náà fẹ́ fi pa mú ẹni yẹn, ah, story yẹn ò kí ń wà palatable.
kó gbọ́.
So èmi ti ní àǹfààní láti máa ń gbọ́ irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn pé, ah, once you have the call, pé o gbọ́dọ̀ tètè yára sí i. So nígbà tí pé yẹn dẹ̀ máa wá, mo ní ìdá sí àkọ́kọ́ gẹ́gẹ́ bí question tẹ́ bẹ̀rẹ̀ ní kí ni àwọn nǹkan tí mo fi rí láti wò pé àkọ́kọ́ ni pé nígbà tí mo ṣe tán ní school, I'm this kind of person pé, ah, no, mo gbọ́dọ̀ kọ́kọ́ ríṣẹ́ career ìgbà kan kí n sáré lé.
Yes, ma.
Mo notice pé gbogbo àwọn ibi tí mo lọ fún interviews, àkọ́kọ́ sọ fún mi pé mo wà overqualified.
Kò sáàyè iṣẹ́.
Ẹ fi ìwé tún ní, ẹ fi ìwé tún láǹtí yìí nìyẹn.
Wọ́n ní mo wà overqualified, pé position yẹn, pé àwọn ò lè gbé mi sí, pé èló làwọn fẹ́ san.
Qualification yín ti pọ̀ jù.
That was àkọ́kọ́. Ìkejì, ibi tí mo tún lọ, àwọn yẹn sọ fún mi ní pé èmi ni máa làwọn fẹ́. Ìyẹn tẹ̀ bọ́ sí àwọn company ẹ̀ wà into fashion, so wọ́n máa like irú nǹkan tí mo sọ ń sìn pé mò ń ṣe pé so you give them ideas of àwọn nǹkan tán lè ṣe tó máa fi sáré tú ta síta. So àwọn yẹn ní èmi làwọn fẹ́, because as at that time I was actually doing businesses tó lọ mọ́ line ibẹ̀ yẹn.
Lọ mọ́ yẹn.
So nígbà yẹn wọ́n ní èmi làwọn fẹ́, àwọn ti mú mi and everything, but it got to that time pé kán dẹ̀ pé ká dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ dídí mo yẹn bá yín sọ̀rọ̀ yìí, ìpè yẹn ò wá.
Bóyá lọ́la.
So other places no, like two three places lẹ́yìn àwọn yẹn, mo kàn wò pé, ah, nǹkan kan ń ṣẹlẹ̀.
Lọ́la.
So I started praying. Gbà tí mo ń gbàdúrà, so one of our pastors sọ pé wọ́n jẹ́ bíi spiritual father mi in the Lord, so wọ́n wá pè mí lọ́jọ́ kan, wá ní, "What are you doing about your music stand?" So I was like, ẹ ń ṣe bí ká kọrin choir, because by mo wà ń choir fully, mo wà lára àwọn major Vocalist ní choir.
Vocalist.
So wọ́n wá ní, "Kí ló ń ṣe nípa ẹ̀? Ìwọ rẹ níbi, ìwọ rẹ níbi, churches ti ń pè already, pé can't you see that this is your line? Why stressing yourself?" Because wọ́n wà lára ẹni tó pé máa lọ ń sáré báńgbà pé, "Ah, daddy, the job has not surfaced o, kí ni igbá kan, kí la fẹ́ ṣe o?" So it was just like, you are just disturbing yourself. This is your call. The Lord is telling you this is your call. So pátáwá náà dẹ̀ máa gbàdúrà nípa ẹ̀, Ọlọ́run bẹ̀rẹ̀ sí ń fún wa ní àwọn revelations láti mọ̀ pé So gbà tá a dẹ̀ jíṣẹ́ yẹn, a rí pé nǹkan bẹ̀rẹ̀ sí ní yàtọ̀, gbogbo nǹkan bẹ̀rẹ̀ sí ní jọ, àwọn nǹkan tí àtẹrùpalẹ̀ achieve in no time, ó bẹ̀rẹ̀ sí ní wọlé
mọ̀nà.
Wá tẹ̀lé.
síra wọn.
Ọ̀gá, ẹ kú iṣẹ́ Olúwa, Olúwa máa ràn yín lọ́wọ́.
Àmín.
Mo wá ń sọ pé àwọn daddy yín nínú Olúwa yẹn, wọ́n pẹ̀lú àwọn èèyàn tí wọ́n tètè yà sọ fún yín pé, "Olúfúnmi, pick up the call." Ó yá now.
Bàbá God o.
Pick up the call.
Èmi náà fẹ́ gorí stage.
Yeah, no, bàbá God ló ń pè é pé ọmọ wàá ṣiṣẹ́ fún mi. Olúfúnmi yá tètè ṣe kí ni, ó tètè yá pick up the call.
I'm ready to go.
Yes now. Láti ìgbà yẹn títí di ìsinyìí, àwo orin tẹ̀ tí nílẹ̀ ó tó bí mélòó?
Àwo orin kan láti ṣe bọ̀ àti láwọn singles tá a tún ti drop lẹ́yìn yẹn.
Àwo orin
A dẹ̀ láwọn kan tá à ń pò pọ̀ lọ́wọ́ tó ti jáde.
Àwo orin yẹn alákọ̀ọ́kọ́ yẹn jáde ní ọdún?
Ìyẹn jáde ní 2014.
2014.
Yes, ìyẹn jáde 2014. A lè ṣe àwọn single kan ní 2016, 2017. So a dẹ̀ láwọn kan náà tá à ń ṣe lọ́wọ́.
lọ́wọ́ Báyìí.
Lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ẹ̀ single ti pọ̀ ńlẹ̀, ó ti tó bí mélòó?
A ti tó bí mẹ́rin tó wà nílẹ̀ tá a ti jáde.
Mẹ́rin. Album yín yẹn ní tó bí track mélòó?
Seven.
Seven tracks. Ṣé ẹ rántí àwọn title?
Seven tracks tó wà ní. A ní Ìmọ́lẹ̀ Mi.
Ìmọ́lẹ̀ Mi.
Ẹ Tún Lè Ṣe.
Ẹ Tún Lè Ṣe.
A ní medley nínú ẹ̀, bí medley méjì.
Ó di mẹ́ta.
A ní mo tún ṣe medley kan in my own dialect.
Wow. Èdè ìlú wo nìyẹn?
Bẹ́ẹ̀ ni, ní Ondo State, Ondo.
Ó ìyẹn kún.
Ara léwájà. Ah.
Ìyẹn kún. Ìlú wo, èdè ìlú wo gangan lẹ fi ṣàbí Ondo?
Ìlàjẹ, bẹ́ẹ̀ ni.
Ìlàjẹ.
Ìlàjẹ lọ́ndà Ondo. So mo ṣe medley lábẹ́ yẹn náà. So ní that's the fifth.
Mẹ́rin.
A dẹ̀ ní kí tún ní àwọn mo Bet.
Ẹ tiẹ̀ ti gbìyànjú. Ẹ ti gbìyànjú.
Yeah.
Ẹ já ṣe báyìí ná. A fẹ́ dé òkè lọ́hùn. Látìgbà tẹ́ ti dé, mi ì jẹ́ kí ẹ sinmi. A ṣáà ń lọ yín fún ni. Níbo ni iṣu ti pa? Níbo lọ̀bẹ ti bẹ́? Níbo leléyìí ti ṣẹlẹ̀?
Gbogbo ẹ̀sìn náà ń pọ̀ lẹ́fun wa pẹ̀lẹ́rìn.
Àwọn náà dẹ̀ ra ń bá wa. Ẹ já ṣe báyìí. Orin wo lẹ fẹ́ ká lọ wò nílé? Lára orin tiyín, ṣe bí ẹ ní àwọn àwo tá a lè rí wò.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Èwo lẹ fẹ́ ká lọ wò?
Lára track mi kan tí mo ṣe pẹ̀lú ọ̀gá mi kan bíi Samuel, a pè yẹn ní Waymaker.
Waymaker.
Tí mo máa fẹ́ káwọn aráalé bá mi wò.
Kan bá yín lọ wò yẹn. Ó dá àlejò wa, Olúfúnmi Peters. Wọ́n ní ká wá lọ wo Waymaker láti ọwọ́ Fúnmi Peters náà ni. Ṣé ó wà lórí YouTube? A máa rí ń bẹ̀?
Ẹ wà lórí YouTube.
Ó dára, ká lọ fi ẹsẹ̀ rájò nílé náà. Tá a bá padà dé, ká wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá à ń sọ. Àlejò wa náà ṣì wà ń kalẹ̀, wọ́n ṣì wà ń digbí. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, á padà. Ẹ káàbọ̀ padà sórí ètò Ìjíròrò Òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Ó ga jù lórí ètò olóore ní bí àlejò wa wọ́n ti rọra mú ní lúmùkẹ́. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ Ayọ̀ àti Ọlá náà lájọ wà náà lórí ètò lóore ní tí a sì ń
Ṣísẹ̀ntẹ̀lé. Afọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ pẹ̀lú adúmáadán àlejò wa.
À ń jíròrò.
Ẹ̀rín ẹ̀gbẹ́ náà máa ń sábà rìn.
Ẹ̀yin ti rí wọn nísìnyí.
Wá á nígbà tí ṣe báyìí. Ẹ̀rín yẹn ò tiẹ̀ ní jẹ́ kọ́kùnrin ó máa bínú.
Àbí nà ẹ̀rín ò jẹ́ kí dádì bínú ni. Ẹ̀hẹ́n. Èmi tiẹ̀ máa ń dúpẹ́ lọ́wọ́ àwọn ọkùnrin tí wọ́n bá ń ṣe ribiribi. Bọ́dà mi, ah, Mr.
Mr. Peters, wọ́n gbìyànjú.
Suare!
A gbé fún yín gan ni.
Ọwọ́ méjì fẹ́ nìkan.
Ee, ẹ ṣé o. Ẹ̀yin ò sí lára àwọn ọkùnrin tó máa níyàwó ẹ̀ gbúdọ̀ lọ pàfọ́ọ̀mù bí báyìí ló wá gbọ́ báyìí ló gbúdọ̀ dé kíní kan ló gbúdọ̀ ṣe.
Ó ti pẹ́ jù.
Wọ́n ṣe fáwọn sísítà wa kan.
Wọ́n fi rán wọn lọ́rùn ọ̀run àrè má bọ̀.
Ẹ̀yin ò ní sí lára wọn láṣẹ Èdùmàrè.
Àmín, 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 àmín. Àlejò wa, ẹ kú kalẹ̀ lórí ètò. A ṣe yín lálejò. Ṣé kìí ṣe pé ẹ̀ ń bínú?
Ara sí.
Ẹ fi nǹkan sẹ́nu.
Ah,
Ẹ fi nǹkan sẹ́nu káwọn ará Ìlàjẹ má bàa bínú.
Kọ́ má bínú.
Kọ́ má bàa bínú.
Ẹ tiẹ̀ mú nǹkan mi yàtọ̀ sẹ́ja tẹ máa ń jẹ ńlá jẹ.
Ẹ ṣé o.
Ìwọ náà accompany sister mi kí wọ́n má rò bóyá ṣe ni.
Ó ṣe jàre Ọlá.
Ẹ ṣé.
Yes ma. A sọ̀rọ̀ lọ ẹ̀kọ́ tó di pé a lọ sílé agbára tá a lọ wo ẹ̀ẹ̀kan lára àwọn iṣẹ́ títí yín. Láti ìgbà tẹ́yìn náà ti dé, àmọ̀ yín sí gbajúgbajà olórin, ṣùgbọ́n àti ìgbọ́ ohùn lẹ́nu yín. Ẹ jẹ́ ká gbọ́ kan lára àwọn tíráàkì, ṣé Ìmọ́lẹ̀ Mi àbẹ̀wò lẹ fẹ́ fún wa ń bẹ̀, ká tiẹ̀ kọ́ fi gbọ́ ohùn yín ká tó tẹ̀síwájú nínú atótónu tá à ń ṣe.
Àwọn kan bí mi wípé níbo ni ìmọ́lẹ̀ mi wà o. Àwọn kan bí mi wípé níbo ni ìmọ́lẹ̀ mi wà o. Ó dá mi lójú pé Olúwa ni ìmọ́lẹ̀ ayọ̀ mi.
Bẹ́ẹ̀ ni.
Mo ló dá mi lójú sẹ́ Ọlọ́run ní ìmọ́lẹ̀ ayọ̀ mi. Aráyé ń béèrè níbo ni ìmọ́lẹ̀ mi wà. Ẹ sọ fún wọn, Jésù, Jésù ni ìmọ́lẹ̀ mi o.
Eh?
Eh. Jésù, Jésù ni ìmọ́lẹ̀ mi o. Eh. Jésù, Jésù ni ìmọ́lẹ̀ mi o.
Ó dá mi lójú, ó ga, ó dá mi lójú o. Jésù nìmọ́lẹ̀ ti tèmi náà. Ẹ̀yin náà ẹ sọ tiyín, gbogbo yín tẹ̀ wà lọ́ọ̀dẹ̀, torí Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní àpèmọ́ra ẹni báyìí òun náà ni
Lápè
tèmi dire.
Dire. Sister mi, láti bí ọdún bíi 9 tẹ́ ti mú iṣẹ́ orin professionally títí di àsìkò yìí, kí ni àwọn nǹkan tẹ́ ti bá pàdé, bóyá bí àdójúkọ nídìí iṣẹ́ yìí?
Àdójúkọ, a lè wá yẹn sí nínú iṣẹ́ tá à ń ṣe. Kò síṣẹ́ náà tíyàn ṣe láyé tí kíyàn ò ní ní àdójúkọ.
Àdójúkọ kan tàbí èkejì.
Kò tẹ̀ sí bó ṣe lè jẹ́, kò sí bó ṣe lè ní owó wà nú ẹ̀tọ́, èèyàn sì máa ní story kan láti sọ lọ́jọ́ kan pé ah, nǹkan tójú mi rí rèé.
Bàbá
Pàápàá jùlọ nígbà tá a bá ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀, Nígbà tá a bá ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn, gbogbo ẹni tó bá ń ṣiṣẹ́ orin láì tẹ̀ ẹ̀ sọ, kódà kí má tẹ̀ tí sọ, a ti máa ní, ah, Ibẹ̀ ló yapa sí.
bẹ̀rẹ̀.
That's one thing about iṣẹ́ orin. Ọ̀pọ̀lọpọ̀
Ẹ tí sọ kinní tó yapa yẹn, kinní tó yapa síbẹ̀ yẹn.
Ẹ mọ̀, discouragement ń gbà mí. Number one, discouragement. Àwọn míì wọ́n feel pé bóyá kí ni nǹkan tó ń ṣe, iṣẹ́ orin yìí Ẹnìkan tẹ̀ sí sọ́rí, ó ní ṣe lọ́sàn fóun pé ṣé ìwọ náà wá fẹ́ di, kí ló máa ń pe àwọn tó máa ń lùlù tó máa ń ṣàyàn pé?
Tó wà spectacular.
Alágbe.
Alágbe. Wọ́n ní ṣé ìwọ náà wá fẹ́ sọ̀rọ̀ ẹ di alágbe ni, pé ìwọ tó kàwé, ìwọ tó ṣe gbá, ìwọ tó ṣe tó.
Ìwọ náà fẹ́ lọ
Pẹ̀lú bó ṣe mọ̀wé tó.
Pẹ̀lú bó ṣe mọ̀wé tó, ó wá fẹ́ sọ̀rọ̀ ẹ di alágbe.
Ọlọ́láyé mo bá ròde,
Ẹ sì gbà So Especially àwọn tó wẹ́ pé bí ẹjọ́ kàwé, ọmọ wò pé aládùúgbò gbogbo ìwé tá a jọ kà, orin ló wá fẹ́ yà sí.
mo bá ròde. Ọlábèbí ló ní tèmi.
So àti pé lórí iṣẹ́ yìí náà, àti dàgbà nínú iṣẹ́ yìí, àti dàgbà, ojú yẹn á rí tó. Ojú yẹn á rí tó.
Ojú ẹni máa là.
Ojú á rí ìyọnu. So ọ̀pọ̀lọpọ̀ ìdojúkọ ló wà lábẹ́ àti dàgbà tí mi ní fẹ́ máa fi ẹnu sí torí àkókò wa.
Àti gòkè.
Mi ní fẹ́ máa fi ẹnu sí. Tá a fẹ́ sọ lórí owó tó máa ná tó ò ní rí,
Tó máa fi ṣorin.
tó ná síṣẹ́ tó ò ní rí, tó máa tún máa bẹ̀ wọ́n pé ẹ bá mi wò ó lọ́fẹ̀ẹ́, táwọn èèyàn máa tún máa ní Ẹ tẹ̀ bá mi gbọ́ lọ́fẹ̀ẹ́.
Ẹ bá mi gbọ́ lọ́fẹ̀ẹ́. Ẹgbàá márùn kẹ́ lọ fáwọn family yín náà.
Ẹ tẹ̀ bá wa spread kíní yìí.
Wọ́n tẹ̀ máa gbọ́hùn wa.
So ọ̀pọ̀lọpọ̀ ìdojúkọ ni, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run níbi tó ràn wá lọ́wọ́ dé lọ́jọ́ tòní. Ìkíní nìyẹn. A dẹ̀ tún dúpẹ́ pé àwọn presenter wa bírú ẹ̀yin báyìí náà, Ọlọ́run tún lò yín lọ́pọ̀lọpọ̀ ìgbà láti ṣe pé kí ni lè tún ran iṣẹ́ àwọn iṣẹ́ wọ̀nyí lọ́wọ́. So ó ń jẹ́ kó rọrùn fún wa bíi ju bíi tàtẹ̀yìnwá lọ.
Ju tàtẹ̀yìnwá lọ.
So nǹkan tí mo lè sọ, ìdojúkọ oríṣiríṣi pọ̀.
Pọ̀. Títí àwọn lọ́dọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run ńkọ́?
Ṣé a ti fẹ́ sọ lórí àwọn bòmíì tá a máa ti lọ kọrin tó fẹ́ pé envy, pé ṣé òun nìkan náà ló wá mú orí nǹkan ni, especially kan gbọ́ pé wọ́n san oye báyìí fún ẹ, choir member mi máa ní kíni, èmi gan lè kọrin jù lọ.
Ó tiẹ̀ tó
Nítorí bẹ́ẹ̀,
Àwa gan wà ní
ó tiẹ̀ tó gbogbo má kọ ọmọ lọ.
wọ́n ṣe wọ́n máa dènà ẹ̀. So ìdojúkọ oríṣiríṣi.
Ọlọ́run mu àǹtí ní ó ṣe òjèṣì wàá máa gbọ́.
Ó mọ̀ bẹ́ẹ̀ ni òkò bá
Wọn ní kọrin.
So,
Ó ga ẹ, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. Èmi a máa ń béèrè àwọn ìdojúkọ yìí nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà wà nílé, wọ́n fẹ́ dàbí Olúfúnmi Peters. Nígbà tó ṣe rí yín tẹ jókòó tó gbogbo ẹ̀ ṣe yẹyẹyẹ yìí, Wọ́n á rò pé, "Ah, àná ni lady yẹn bẹ̀rẹ̀ sí ní
Tó set. Ìjọ wo ló bẹ̀rẹ̀? Ìjọ wo gan ló dé industry gan?
Àná ló dé o.
Èwo
Kíní kan, kíní kan, kíní kan, ṣe bí mo mọ orí kan jù lọ. Òun ni la ṣe máa ń béèrè àwọn àdójúkọ lọ́wọ́ àwọn olórin tó ti dàgbà, kí àwọn tó ń bọ̀ lẹ́yìn, kí àwọn náà lè rí nǹkan kan dìmú pé òkè nǹkan tó bá mú lágbájá báyìí tí wọ́n fi dojúkọ irú nǹkan báyìí,
Wọ́n dẹ̀ ṣe láṣeyè.
Táwa náà bá tiraka díẹ̀ sí i, ó ṣeé ṣe ká rí mú.
Àwọn náà ó mókè.
Ó ṣeé ṣe ká rí mú. Kí ni àwọn ìdojúkọ lẹ́tí bá pàdé ní ti àwọn ọmọ iṣẹ́, àwọn ọmọ backup, àwọn instrumentalist?
Wọ́n ní ha, wọ́n ti show sister fún mi.
Ọlọ́run dẹ̀ tẹ̀ wá ràn èmi lọ́wọ́ lórí àwọn ọmọ tó ń bá mi ṣiṣẹ́.
Olúwa ṣeun.
Ṣùgbọ́n mi lè ní pé 100% pé mi ì rí àdójúkọ Láti Angle tọ̀dọ̀ tiwọn, mi lè ní mi ì rí.
nípa wọn. Ọ̀dọ̀ wọn.
Ṣé àwọn míì tẹ́ fẹ́ lọ ṣiṣẹ́, bóyá ẹ fẹ́ lọ ṣiṣẹ́ ní Abúlé Ẹ̀gbá, ẹ̀ ń bọ̀ láti ọ̀nà Lẹ́kí lọ́hùn, àwọn ọmọ tẹ́ fẹ́ bá ṣiṣẹ́ wà lábúlé Ẹ̀gbá, tòsí Abúlé Ẹ̀gbá, Ọgbà, Ìkẹjà, And kẹ́yìn tẹ̀dẹ̀ ń bọ̀ láti ọ̀nà Lẹ́kí, ẹ tún ti ṣáájú wọn débẹ̀, ẹ wá ń pè wọ́n, ọ̀gá ti fẹ́ débẹ̀, a ti wà ń bẹ̀, a ti fẹ́ débẹ̀.
Òjòdú. Lẹ́kí. Ẹ tún ṣáájú wọn dé. Ọ̀gá ti wà ń bẹ̀.
Àwọn organizer gan ti sọ fún mi pé Mo wà bus stop, àti fẹ́ gbogbo àti converge, mọ́tò tí ń gbé wa bọ̀, kó tẹ wá di pé ẹni tó wá organize nǹkan tó ti ń pè yín pé wọ́n máa ti fẹ́ pè yín sórí stage, ẹ mọ bí
Ọ̀gá, mo wà bus stop.
Ọkàn ṣe
ọkàn ṣe máa ga sí.
Ẹ̀ẹ́dẹ̀ ẹ̀wẹ̀yìn, kò sí onílù, kò sí keyboardist.
Àwọn ọmọ yóò débí, Àbí ṣé àwọn backup ń gbà mí ni? Ẹ mọ̀ ìmí ó lè yẹ pé
Àwọn Táíwò ń gbà míì tí wọ́n rẹ́ ní kọ́ mọ́ tì àbẹ́ ẹ̀rọ lọ́hùn.
Àbáwọn tó yẹ̀ṣẹ̀ máa rí tán máa ní láti satisfy daddy.
So, àwọn míì kẹ̀dẹ̀ rèé, bóyá ẹ mú wọn catch them young ni wọ́n ọ̀hún tí wọ́ school ń gbà tẹ ìjọ ń tẹ̀ ń lò wọ́n. Period kan wọn kàn wọ́ school lójijì, ó lè jẹ́ méjì mẹ́ta nú wọn.
Làkọ́bádé.
Lẹ́bàá tí wàá.
Àwọn gan ti dọ̀gá iṣẹ́ mọ́ yín lọ́wọ́ straight.
Ìyá.
Ọlọ́run ràn wá lọ́wọ́.
Àfi sùúrù, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ síwájú àsíwájú sí i. Ẹ jẹ́ ń ṣe báyìí ní ti business aspect of your music career, kí lẹ ṣe ń kópa, as in tẹ ṣe ń monetize gospel music tẹ́ ń ṣe, kí lẹ ṣe ń kópa?
Àkọlọ̀ ń ṣèràn wá lọ́wọ́ ni lórí business aspect yẹn. Àti ìrìlẹ̀ iṣẹ́ mẹ́pa ayé ìgbà kan wà tó máa ní à ń lo marketer. Wọ́n ń bá wa market iṣẹ́ wa, à ń rí returns, à ń rí gbá, à ń ra. Èmi ò ní parọ́ o, àwa la ṣe ń náwó síṣẹ́ orin, àti rí returns. So ẹni tó bá fẹ́ ṣe é, má kọ́kọ́ fi ọkàn sí pé o fẹ́ máa rí owó. For the fact pé òun rí àwọn olórin tó ń rìn, tó ń rí wọn tínú wọn ń dùn, tó ń bá ṣí ìsàlẹ̀ aṣọ fún ẹ, wàá bá wọn kẹ́dùn.
Hey. Wàá bẹ́ gbòǹbẹ̀ rẹpẹtẹ.
Wàá bá wọn kẹ́dùn ni, ṣùgbọ́n a kàn ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé improvement ń wà on a daily basis.
Lórí brand yẹn.
Kò ń ṣe pé lórí brand yẹn, kì í ṣe pé a lè ní èmi ìsinmi lè ní mo ti yó, kódà mi tẹ̀tí bẹ̀rẹ̀ sí ní jẹun lórí ẹ̀. Àwa la ṣe ń ná owó sí kí Ọlọ́run dẹ̀ ràn wá lọ́wọ́. Ayé ìgbà kan wà tó yẹ pé a máa ń ní opportunity láti rí àwọn kí ló ń pè wọ́n ṣe promoters tó yẹ pé wọ́n máa bẹ́ẹ̀ náwó sí iṣẹ́ wàyí yẹn tún ti ń yàtọ̀ ń sìn, torí pé kí ni ìwọ tó o bá ní láti ná sí.
Promoter gan already àti báyọ̀ promote anything.
Promoter, So a whole lot ó ń ṣẹlẹ̀ ní angle yẹn. So returns, àtẹ̀tí lè sọ̀rọ̀ returns ń sìn. Iṣẹ́ tí ó yẹ pé èèyàn sì máa fi nǹkan sí ni kí Ọlọ́run dẹ̀ gbà fún wa.
Ẹ ṣì ń invest.
Bẹ́ẹ̀ni. Ipa wo lẹ́yìn wá rò pé nípa investment tá à ń sọ yìí, ipa wo lẹ feel pé àwọn social media ń kó nínú iṣẹ́ yìí?
Àwọn gan ló ń ṣiṣẹ́ tó jù ń sìn. Ẹ mọ̀ pé mo sọ̀rọ̀ kan tẹ́lẹ̀, mo láwọn marketer, mo ní àwọn ló ń bá wa ń ṣe ń gbà yẹn, bọ̀ èmi ò ní parọ́, marketer tèmi lò nígbà tí màá kọ́kọ́ ṣe first album mi, di bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, kò ní oyè kan báyìí ló ti ra ó yá wá gbà àtẹ̀jà tó mìíràn, àwọn ló ń siphon ló ń siphon everything.
Àtẹ̀jẹ̀ àtomira. Rí kankan.
But a dúpẹ́ lórí social media ń sìn, tọ́lọ́run bá kẹ́ ẹ, tó bá rí blogger tó kàn tẹ̀kàn nífẹ̀ẹ́, tó ní, "Ah, ẹni yóò mo ní mo like iṣẹ́," tó dẹ̀ bẹ́ẹ̀ ń sa, tó ń ṣe táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń stream ẹ̀, tó ń ṣe ẹ̀rí pé láti ibẹ̀ yẹn nǹkan máa bẹ̀rẹ̀ sí ní máa wọlé.
Orin dáa. Máa wọlé.
So àwọn social media really, wọ́n really help ní angle sí yẹn. Ó really, social media stuff, ó really ràn wá lọ́wọ́.
Ṣé o ní ọ̀rọ̀ kan tó fẹ́ béèrè lọ́wọ́ àlejò wa ká tó lọ sí apá?
Mú kan káàkọ̀ wo iṣẹ́ wọn, gbogbo iṣẹ́ tí wọ́n kó pọ̀ yìí, gẹ́gẹ́ bí ìyàwó ilé, ọ̀nà tí wọ́n ń gbé gbà tí kò fi pàkan lára.
Kò sí bí a ṣe fẹ́ ṣe tí ìkan ò ní máa pàkan lára.
Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe bòlò tí ò ní rùngbẹ́.
tó ò ní Ẹlẹ́sọ yẹn. Mo kọ́kọ́ sọ̀rọ̀ kan kó tó di pé a wọnú ìjíròrò yìí dáadáa. Mo sọ, mo ní olórin ẹ̀mí tó, especially tó jẹ́ obìnrin, àwa obìnrin sì ta wà married, àwa kọ́ la lára wa.
Bẹ́ẹ̀ni.
And number one, èmi máa ń sàn kankan, ìpè ìgbéyàwó mi mo kọ́kọ́ gbà kí n tó gba ìpè orin.
Kẹ́ tó gbà pé orin.
So every other thing tèmi máa ń ṣe, mo máa ń fi sẹ́yìn.
Ẹ ṣeun.
Secondary ni.
Iṣẹ́ ìgbéyàwó gangan tí mo kọ́kọ́ gbà ní ìpè ìgbéyàwó tí mo kọ́kọ́ gbà. Àyà ìtọ́jú ọkọ, èèyàn gbọ́dọ̀ fi sí.
Ìtọ́jú ọkọ yẹn ní gbogbo ọ̀nà.
Ní gbogbo ọ̀nà.
Ní ọjọ́ tó bá jẹ́ pé ẹ gba iṣẹ́ méjì mẹ́ta in a day, ẹ tẹ́ ẹ̀dẹ̀ délé lálẹ́, tí bàbá sọ pé, "Ah, ó ti pẹ́ o, arábìnrin, a máa mọ́wọ́ wá o," ọ̀nà wo lẹ máa gbé gbà tó dẹ̀ ti máa rẹra?
Bẹ́ẹ̀ ni mà. Mi mà ní choice.
Ọwọ́ gbọ́dọ̀ wà lókè Dúró kó dúró sókè.
Ah, mi ní choice.
Ẹ máa gbà bẹ́ẹ̀ ni.
Mi ní choice. Ọlọ́run gan mọ̀ pé mi ní choice.
Ìpè
As a matter of ìpè kọ́ ni.
Ẹ máa sọ pé gbáyé ní Olúwa mi, mo fi sílẹ̀.
Bẹ́ẹ̀ni, Mo fi sílẹ̀ fún ọ ní tirẹ̀ ni. Ó ti yé yín. So ìpè yẹn, ó wà very very important. Bó ṣe lọ ṣe tìta, o gbọ́dọ̀ délé tí bàbá bá ní ó yá.
Kó ṣe tinú ilé.
You don't have choice. O gbọ́dọ̀ fún because ibi tí kò ní sí wàhálà nìyẹn.
Nǹkan tó ń jẹ́ submit náà.
Ọ̀pọ̀lọpọ̀ olórin ló ti gbé fúnra wọn, wọ́n ti gbé fúnra wọn. Ah, iṣẹ́ mi nì, iṣẹ́ mi rèé, iṣẹ́ mi rèé, iṣẹ́ mi rèé.
Ẹ gbà wọ́n lẹ́kọ̀ọ́.
Nígbà tó bá yá, tán bá délé tán, tí bàbá bá ní báwo ni màá ṣe sọ Yorùbá yẹn pé báwo ni èèyàn ṣe máa wá ṣe tí kò ní máa sí problem nínú home yẹn? Because iṣẹ́ wa yìí ń sìn, We are expose ara wa sí a whole lot of people. Àwọn èèyàn kan máa rí wọ́n rí ẹbí olórin ẹ̀mí, ah, wọ́n wà blessed under your ministration. Báwọn èèyàn kan rí ẹ, beauty ẹ lọ́kọ́kọ́ rí. Ẹ jẹ́ ká má gbàgbé yẹn. Beauty ẹ lọ́kọ́kọ́ rí. Bó o ṣe kọrin, bó o ṣe ṣe, òun lọ́kọ́kọ́ rí. So nǹkan tó ń wá sórí èèyàn míì gan ni bí mo ṣe kọ́kọ́ máa. So èèyàn gbọ́dọ̀ fi àyè yẹn lẹ̀ tó yẹ pé
Ọmọ ló ń sẹ́ ohun yìí.
Èèyàn gbọ́dọ̀ fi àyè yẹn lẹ̀ tó yẹ pé ìkan ò ní Pàkan.
Dí kan lọ́wọ́. Tí daddy ò ní máa ní ibo ló ti ń bọ̀.
Tí daddy kò ní máa fura sí ẹ pé àá, o dẹ̀ ti lọ nítorí pé kí wàá ló lọ ṣe tó yẹn tó wá fún ara ẹ̀ tó wù ló fi kọrin.
Àbí o.
Ẹsẹ̀ ló dẹ̀ fi
Ẹsẹ̀ fi jó.
Ó ṣẹ̀ jẹ́ pé kò kàn sí ẹ̀nà ọ̀lẹ́ lásán fẹ́mi ni tí mi ò ní ní ẹ́ lára.
So èèyàn gbọ́dọ̀ abide. Téèyàn ò bá ti lè abide.
Ó máa affect gan ni ká tètè yànnà ní ẹ̀ torí àwọn upcoming.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni, ó ṣe pàtàkì, ó ṣe kókó, ó ṣe kókó, ó ṣe kókó.
Bẹ́ẹ̀ni, ó ṣe pàtàkì o.
But ẹ̀yin ò wá wò pé ní àdúgbò ibi tí èkejì mi sọ̀rọ̀ lọ yẹn, tí ara bá kọ̀ ńkọ́? Nítorí ọ̀pọ̀lọpọ̀ ìgbà lára máa kọ̀, ẹ má yẹ ká parọ́.
Ọ̀pọ̀lọpọ̀ ìgbà.
Gidi.
Kò ń ṣe ọ̀rọ̀ apá ibi tó ń sọ̀rọ̀ lọ yẹn nìkan. Èmi ti rí ọkùnrin míì tó jẹ́ pé àsìkò tẹ́ ẹ dé ní aago 11 òru ló máa sọ pé mo fẹ́ jẹun.
Àmàlà àti gbẹ̀gìrì.
Ó dẹ̀ gbọ́dọ̀ jẹun, ara dẹ̀ máa kọ̀.
Kọ̀.
Kí la fẹ́ ṣe at that angle, at that particular time?
Èmi ní angle yẹn, Ọlọ́run ràn èmi lọ́wọ́, ó dẹ̀ ràn ọkọ mi lọ́wọ́. Ṣe rí angle yẹn, mi rò pé mo ṣe iṣẹ́ dé tí ó rẹ̀ mí. Púpọ̀ nínú ìgbà tí n bá ṣiṣẹ́ tó bá rẹ̀ mí, tá a bá jọ délé, because most of the times gan, ọkọ mi gan ló máa gbé mi lọ síbi tí n bá ti fẹ́ lọ ṣiṣẹ́.
Àwọn ni mánéjà yín.
Ẹ̀hẹ́n. So nígbà tá a bá dẹ̀ tún délé tán, tí mo pé ó rẹ̀ mí nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà bẹ́ẹ̀ yẹn, àwọn gan náà máa ní, "Ah, kí ló fẹ́ jẹ?
Baby mi, you see, that's what we are saying.
Kí ni o need? Ṣo kọ́kọ́ fẹ́ lọ wẹ̀ ni?"
Mi ìdẹ̀ tí ìgbọ́ ilé tí mo ti ṣe gbòòsà fún Daddy
Mr. Peters.
So àwọn ọmọ ṣé o kọ́kọ́ fẹ́ wẹ̀ ni? Ok, wẹ̀, jẹ́ kí n sáré bẹ ṣe tíì. Tó máa ṣe olùrànlọ́wọ́ ara wa la jẹ́. So àwọn mú ìlérí yẹn ṣe in that.
Àwọn Mr King Kong kankan ń gbọ́ bẹ́ẹ̀ ṣe sọ Káwọn náà dákun kán máa ẹ máa juwọ́ ẹ̀ lẹ̀.
Bẹ́ẹ̀ ṣe ẹ ṣe o. Ẹ máa juwọ́ lẹ̀ díẹ̀ díẹ̀. Ẹ yé máa fi gbogbo gbà ṣe kókó kókó.
Ọ̀gá mi tẹ̀ náà náà lórí mi.
Ẹ ṣe.
Àti bẹ́ẹ̀.
Ipa ò ní pín yín, daddy wa lórí ètò yìí, ipa ò ní pín yín, ẹ túbọ̀ máa ṣe síwájú àti síwájú sí i.
Ẹ ṣé gan, I appreciate yín.
Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
Àmín, àmín.
Sister mi náà, wọn ò dẹ̀ ní take it for granted.
Ẹ má take it for granted ma.
Wọn ò ní take it for granted. Ẹ jẹ́ ṣe bá àsìkò wa ti ń sáré, kí ni nǹkan tẹ̀ ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́ báyìí nídìí iṣẹ́ orin?
Nídìí iṣẹ́ orin, mo sọ fún yín pé à ń ṣe àwọn tracks kan lọ́wọ́.
Èwo ló ń gbóná fẹlifẹli báyìí?
Àti ìjù síta, but very soon, in the next few months sígbà tá a wà yìí, ó máa jáde fún because à ń try àti.
Èwo ni latest tẹ ní ta, latest single?
Latest single ta níta náà ni Waymaker, tó yẹ pé táwọn èèyàn lè wò, tá a ti ṣe sí fídíò wa, tá a ti shoot fídíò ẹ̀, òun náà ni Waymaker yẹn. But ìkan wà lọ́wọ́lọ́wọ́ tá à ń ṣe lọ́wọ́, ìyẹn a pè ní Alágbádá Iná. Alágbádá Iná la pè yẹn. So ìyẹn máa tó jáde.
Ẹ̀ẹ́dẹ̀ tí ẹ̀ tí kò tíì sí ìta rárá.
A dẹ̀ ní kan náà, No One Like You, ìyẹn náà máa tó jáde.
Ìyẹn náà tó jáde.
Very soon, Yes.
Àwọn olórin wo lẹ wá ń wò tẹ́ tó fẹ́ bá kópa, pé àwọn olórin ńláńlá nídìí iṣẹ́ yìí?
For now, mo feel pé mi ti really rò ó tán.
Rò tán.
Ẹ ń rò lọ́wọ́.
Pé mo sì feel pé okay, let me just kí n ṣe ṣe àwọn iṣẹ́ mi, kí n push ẹ̀ at least, kí iṣẹ́ mi lọ, kó má di pé bí mo tún ń try àti yà àwọn iṣẹ́ tó wà nílẹ̀ lọ́wọ́ mi tí ní lọ́kàn láti feature anybody.
Débì kan. Feature Anybody sínú ẹ̀.
So but kì í ṣe pé kì í ṣe nǹkan tí mi ní lọ́kàn láti ṣe in future to come. I have so many artists, àmọ́ A-list artists ní ọkàn tẹ́ pé a ṣì máa bá ṣiṣẹ́, but for now, àwọn iṣẹ́ tá a ṣe ń pò pọ̀ lọ́wọ́, àwọn iṣẹ́ tó yẹ pé at least àwa
Wọ́n dúró dáadáa náà.
Ọlọ́run á fún yín ṣe.
Àmín.
Ọlọ́run á fún yín ṣe. Ó kù ìbéèrè, ó kù eléyìí ò ń ṣe ìbéèrè. Mo fẹ́ kẹ́ ẹ bá mi gba àwọn olórin mi bíi tiyín báyìí ní àmọ̀ràn tẹ́ ẹ mú wá fún wọn láti ilé tó ń gbé yín nú. Àgbẹ̀ wa máa gbé mi nínú.
Wà á máa gbé mi lọ́kàn bí ẹni mọ̀ tí olówó.
Ẹ bá gbà wọn ní ìmọ̀ràn kan.
Ah, fún àwọn olórin tó ń rò ó àbí tó ń tẹ̀ sí bẹ̀rẹ̀ pé tó ń ti bẹ̀rẹ̀ lórí ẹ̀ bí wọ́n tó ń ti
Tó ti débì kan.
Tó ń ti débì kan, àbí àwọn tó ń rò ó pé ah, lọ́jọ́ kan
Àwọn náà fẹ́ darapọ̀.
Wọnú iṣẹ́ orin.
Àbí ẹ̀ pé àwọn náà fẹ́ ṣe iṣẹ́ orin, ìmọ̀ràn tí mo fẹ́ ní fún gbogbo wọn ni pé èmi máa ń sọ̀rọ̀ kan, Pé kíyàn wà sure of nǹkan tó gbà àkọ́kọ́. Because nǹkan tó kí kọ́kọ́ múyàn ń yé nìyẹn. Tó bá jẹ́ pé orin ẹ̀mí ló fẹ́ kọ, face orin ẹ̀mí.
Kọ́.
Tó bá jẹ́ pé secular ni, face ẹ̀. Tó bá dẹ̀ jẹ́ inspirational ni, face ẹ̀. Má gbìyànjú àti
Ìyà káàkiri.
And kì í ṣe nǹkan tí mo tún fẹ́ kán mọ̀ pé kì í ṣe iṣẹ́ yìí, kì í ṣe nǹkan tó yẹ pé ẹ kàn lè máa wo the beautiful aspect nìkan pé, oh, ẹni yìí ń kọrin, mo mọ̀ ipá sí gbogbo ẹni yìí ń kọrin, ah, ó fine, ó ń inú ẹ̀ ń dùn, ó ń ṣe
Ó ń wọṣọ tó fine lójoojúmọ́.
ó ń wọṣọ tó fine lójoojúmọ́.
Ó ṣáà máa ń rẹ́rìn all the time ni.
Ó ń rẹ́rìn all the time.
Okay.
Mọ̀ lọ́kàn ẹ pé bí ẹni yẹn ṣe ń rẹ́rìn yẹn, ó fẹ́ kó máa rí ẹ̀rín yẹn nítorí pé kí ni nǹkan tí ó ìwọ expect láti rí látọ̀dọ̀ ẹ̀ yẹn. Kì í ṣe pé bí nítorí pé bó ṣe ń ṣẹlẹ̀ sí all the time nìyẹn. Ìtumọ̀ ẹ ni pé ìdojúkọ wà fún iṣẹ́ yìí. Mi ì fi discourage anybody. Iṣẹ́ yìí ní àwọn ìdojúkọ tó yẹ pé ẹni tí ò bá ní zeal, Tí ò bá ní zeal, tí ọkàn ẹ̀ ò le, tó ò dẹ̀ wà determined lórí nǹkan tí ó fẹ́, wàá sá.
Dáadáa, tó bá lọ́kàn. Sá lọ.
Sáré.
Ẹni yẹn máa sá.
Kábàkábà.
So ìmọ̀ràn mi ní fún ẹ pé wà sure of nǹkan tó gbà, nǹkan tó fẹ́ ṣe, dẹ̀ ní lọ́kàn pé focus ẹ ní lórí ẹ̀. Má ní focus owó pé o ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀, má fi owó sí pé focus owó rẹ̀ mọ̀ nǹkan tó gbà, pursue ẹ̀, be determined so that every other thing tó bá fẹ́ wá lẹ́yìn yẹn kò ní lè ṣe ìkẹ́. Kó o dẹ̀ máa gbàdúrà kí Ọlọ́run ràn ẹ́ lọ́wọ́, because wọ́n ní nípa ìfẹ́ olùgbàlà yóò sí nǹkan.
kì yóò sí
So kò sí àdójúkọ kan tí wọ́n lè dojúkọ, èèyàn máa, Ọlọ́run máa ṣe báyàn mọ bó ṣe máa Ẹ̀hẹ́n, tí yóò máa scale through at the long run ni.
Tó máa skip through.
So that's all I have to say fún àwọn
Àwọn akẹgbẹ́ yín, ọkọ àti ọkọ mi àtàkẹgbẹ́ yín àti everybody.
Wọ́n tún fòyìnbó gbáǹdì.
Ẹ ṣeun, àlejò wa, ẹ ṣe ṣe ló dàbí ká máa bá yín tàkùrọ̀sọ lọ, kájọ máa jíròrò lọ, nítorí pé ẹ tẹ̀ ń dá wa lẹ́kọ̀ọ́, adẹ̀ńkẹ́kọ̀ọ́ tó pọ̀ lára yín.
Honestly. Ẹ ṣeun gan,
Àwọn olólùfẹ́ yín náà tó wà ní gbogbo nǹkan tí wọ́n fẹ́ mọ̀ nípa yín náà, wọ́n ti mọ ìwọ̀nba díẹ̀díẹ̀ tí wọ́n lè mọ̀. Ẹ sì máa fonú ronú sí orin kan tẹ́ ẹ máa fi dágbére fún wa tán finally lórí ètò lénìí. Ṣùgbọ́n báyìí, ẹ bá mi sọ gbogbo ibi táwọn ará ilé ti lè bá yín pàdé, gbogbo social media handles yín pátápátá, ká máa fi yẹn náà dágbére lórí àárọ̀ yìí.
Okay. For now, mo ṣì wà lórí Facebook àti Instagram. Mo ní challenges, little challenges lórí Twitter mi, so mi ti rectify ẹ̀. So lórí Instagram, Olúfúnmi Sings.
Olúfúnmi Sings.
Sings.
S I SINGS.
Olúfúnmi kọrin.
Yes.
Olúfúnmi. Ṣó ní underscore? Ṣó
Kò ní underscore, just Àkọpapọ̀ ní Olúfúnmi
Àkọpapọ̀ ni. Olúfúnmi Sings.
Ní Instagram, right?
Sings. Lórí Instagram.
Àti
Olúfúnmi yẹn kì í ṣe my ni, kì í ṣe mi. Olúfúnmi yẹn, y ló parí mi yẹn.
My.
Olúfúnmi Sings.
Funmy.
Y MMY, yes.
Sings.
Sings. So then lórí Facebook, Olúfúnmi Peters Edema.
Edema.
Yes.
Edema.
Yeah, bẹ́ẹ̀ni.
Olúfúnmi Peters Mo dá ẹ ṣeun gan ni, torí pé àpè yẹn ẹ̀dẹ̀ jẹ́ wa.
Edema.
Ẹ ṣé, iṣẹ́ ìránṣẹ́ yín, Ọlọ́run á máa bá wa tì í síwájú àti síwájú sí i láṣẹ Ọlọ́run ọba.
Àmín.
Ẹ máa ronú sí orin kan tẹ́ máa fi tá a máa fi dágbére tán pátápátá lórí ètò yìí sílẹ̀. Èkejì mi, ó yá, àti wa tó ká máa relé.
Tó. Ẹ oníyànṣe ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tí ẹ sì bá wa fìfẹ́ jẹ́ lọ́jọ́ òní, ẹ̀yin náà ẹ ṣé, ẹ kú ìfẹ́ wa, bẹ́ẹ̀ ṣe bá wa jẹ́, ó dùn, ó ta, ó kàn, ó korò, ẹ bá wa fìfẹ́ jẹ́ náà ni.
Àti àlejò wa pàtàkì tán wọlé bá wa ní ilé agodo.
Bẹ́ẹ̀ ni. Alálejò pàtàkì, alálejò pàtàkì nílé agodo, bí ó sì jẹ́ pé àlejò pàtàkì wa náà, Olúfúnmi Aya Peters, àwọn náà wọ́n balẹ̀ gùdẹ̀ sórí ètò lónìí.
Náà ni àwọn náà.
Mo dẹ̀ lérò pé ẹ ti rí ọgbọ́n púpọ̀ kọ́ lára wọn, torí ṣe lèmi tí ẹ ń wò wọ́n bíi pé mi gbọ́ kí èèyàn sọ̀rọ̀ rí. Ó yá kí wọ́n mú iṣẹ́ olùtọ́ni, àwọn tó máa ń give speech,
Àwọn motivational
motivational speaker, bóyá kí wọ́n mú mọ́ Iṣẹ́ wọn.
iṣẹ́ tiwọn.
Talent pọ̀.
Ó pọ̀.
Akẹ́kọ̀ọ́ àmú púpọ̀ nínú àmú ọgbọ́n wọn lọ́jọ́ tóní.
It's plenty.
Ìwọ náà wá dàbí Olúfúnmi Peters, ó ní ẹ̀bùn kan, ó ní èkejì, ó ní nǹkan tó ń ṣe tó fẹ́ fi hàn, ó fẹ́ polówó, ó fẹ́ bá wa sọ̀rọ̀, ó fẹ́ kàn sí wa. Báyìí ni Ayọ̀ǹgbénú sọ̀rọ̀ lórí TikTok àti Instagram @Ayọ̀ǹgbénú.
Underscore alága. Ọlá náà máa tẹ̀síwájú láti fi àwọn ẹ̀rọ alátagbà wa sí orí fọ́nrán. Ẹ máa mú lẹ́yọ kọ̀ọ̀kan èjèèjì. Káwá fìrí àti ayọ̀ pàdé lówùúrọ̀ ọ̀la lórí ètò ìjíròrò òwúrọ̀ pẹ̀lú Ọlá àti Ayọ̀ǹgbénú. Kí Ọlá bá wa kásẹ̀ ètò náà ńlẹ̀ fún ọjọ́ tòní.
Ẹ ó dáa, wọ́n ní kì í dùn púpọ̀, ṣókí òun náà ní ọbẹ̀ oge, bí àwọn bá mi bí wọ́n ṣe sọ náà nù. Àti fi àdágbà ètò tẹ̀nírọ̀ náà sí apá ibì kan náà nìyẹn, ṣùgbọ́n a mọ̀ wípé ẹ̀yin náà ẹ ti rí ẹyọ kan tàbí méjì mú. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, Ayọ̀lúwa Ṣọlá fún mi, Aláṣàkẹ́ tí ń gọ̀gọ̀ tí ò common. Tẹ bá fẹ́ bá èmi náà pàdé, ẹ bá mi pàdé @Ọ̀nàbàjọ Ọláwálé, gbogbo social media handles mi pátápátá, @Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa pàdé, @KaftanTV Yorùbá. Ẹ tẹ gbogbo èròǹgbà ń ṣọwọ́, ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ ń ṣọwọ́, gbogbo ẹ̀ la máa rí, tá sì máa fún yín ní èsì tó dára. Kó tó wá di pé a máa sọ pé eré àtayọ̀ lá pàdé lóòrọ̀ ọ̀la, Olúfúnmi Peters wọ́n máa fi ohùn wọn náà, wọ́n máa fi dágbére fún wa lórí ètò lónìí. Ó yá, ìgbélẹ̀.
Ó mú mi làájá o, mo ti ṣoríire o. Ó mú mi làájá, mo ti ṣoríire.
Ébà.
Ọlọ́run ló ní lọ́lá màní. Bàbá mi, Olúwa ló ní lọ́lá màní. Ó mú mi làájá, mo ti ṣoríire o. Ó mú mi làájá, mo ti ṣoríire.
Ébà.
Olúwa ló ní lọ́lá màní. Kílẹ̀ wí? Olúwa ló ní lọ́lá màní.
Bàbá tó lọ́jọ́ gbogbo.
Olúwa ló ní lọ́lá màní.
Àwí máa yẹ wò.
Olúwa ló ní lọ́lá màní. Asọ̀rọ̀ máyẹ̀ àdàgbà má tẹ̀ pa.
Olúwa ló ní lọ́lá màní.
Oh, yeah.
Olúwa ló ní lọ́lá màní.
Olúfúnmi Peters, ẹ bá mi juwọ́ sáwọn ará ilé kẹsàn pé láyọ̀ láti pàdé.
Láyọ̀ la ó pàdé o.
Bye bye bye.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ kí máa fi lè kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan